Fídíò yẹn lè gbọ́ yẹn. Ìbà Gani Adams, kí n tó gbé fídíò yìí kúrò níbí, mo láwọn nǹkan kan láti sọ fún yín, láti fi jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ ti dalẹ̀ wa, láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ ti dalẹ̀ kóòtù òjíire. Number one, ẹ sọ̀rọ̀ kan bí nísìnyí wípé wọ́n fún yín láṣẹ, ṣùgbọ́n wọn ò fún yín níṣẹ́. Náà ńgbà tẹ́ wá sọ̀rọ̀ yẹn, ẹ wá sọ ọ́ débi wípé àwọn olóṣèlú, àwọn governors, àwọn ọba, àwọn governors, pé àwọn yẹn ló gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti wá gbé security wá fún yín, pé òkè ogun ti yá o, ẹja lọ jagun. Aláàfin Ọ̀yọ́ tẹ̀dẹ̀ ń sọ wípé kó pè yín pé ogun ti yá yẹn, ẹ̀yin fún ara yín mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ò tó láti sígun fún yín, torí pé number one, kò sí agbára lọ́wọ́ Aláàfin. Gbogbo wa náà la mọ̀ pé ìjọba ti gba agbára lọ́wọ́ Aláàfin. Ṣùgbọ́n bàbá wa Adéyẹmí tí wọ́n gbé ọ̀pá àṣẹ lé yín lọ́wọ́, bàbá yìí sì ń sọ ní sọ wípé kó tó di pé àwọn ìjọba dé, bá a ṣe ń ṣe nǹkan wa rèé, wọ́n fi pinlẹ̀ ilẹ̀ Yorùbá fún yín ni. Ọjọ́ tí wọ́n dẹ̀ ń gbé ọ̀pá àṣẹ yìí fún yín sà, ẹ ṣe ìlérí ń bẹ̀ wípé ẹ máa fi dáàbò bo ilẹ̀ kóòtù òjíire ni. Bàbá, àwọn gómìnà tẹ́ ẹ pè yẹn, tẹ́ ẹ sọ pé kó fún yín láṣẹ yẹn, ìjẹ́ mọ̀ pé ńgbà tó ń gbọ̀pá àṣẹ fún yín, wọ́n kọ̀ dárúkọ wọn ni, wọn ò sí ń bẹ̀, àwọn kọ́ ló gbọ̀pá àṣẹ fún yín gẹ́gẹ́ báwọn gómìnà ṣe máa ń gbọ̀pá àṣẹ fáwọn ọba. Now, màá pe àkíyèsí yín sí fídíò yìí sà. Màá fẹ́ kẹ́ ẹ wo fídíò ọjọ́ tí wọ́n crown yín, tí wọ́n gbé agbára fún yín sà. Ẹ lè mọ̀ pé kì í ṣe gọ́vnà, kì í dẹ̀ ń ṣe sẹ́nítọ̀ ló gbàgbára fún yín.
Bàbá wa Aláàfin ni wọ́n fi ń lé, torí wọ́n ní bá a bá bu omi inú àmùtán àfi kékeré, bá a bá digi tán àfi kékeré lórí. Àwọn àṣẹ tó rọ̀ mọ́ ní ìparí òun ni wọ́n fi lé yìí. Òté tó gbèrò òun náà lẹ́rí tí bàbá wa fi lé yìí. Ọ̀nà Kakanfò ti súre pé ilẹ̀ Yorùbá yóò gba ìtura. Kí ni gbogbo wa ń sọ o? Àṣẹ. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá ló fọwọ́ sí i. Bàbá wa Adéyẹmí Alólódì bí.
Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá ni wọ́n fọwọ́ sí i.
Pátá ló fọwọ́ sí i. Bàbá wa Adéyẹmí Alólódì bí ìyèrè wọn ò daṣọ́ sì ti fàṣẹ òtẹ̀ló. Ẹgbẹ́ wí pé yóò ṣe o.
Your Excellency, the Executive Governor for your state, Senator Isiaq Abiola Ajimobi, the representative of the governor from the Southwest Council, Geographical Political Zone of Western of Nigeria. Ìgbà àárọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Ìgbà àárọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò dáa. A gbàdúrà fún pé ìgbà ọ̀sán rẹ̀ yóò dáa. Ìgbà alẹ́ rẹ̀ yóò tó dáa. Ayé nìyí tó gba ayé ló la síbẹ̀. Kò gbọdọ̀ yá, ayé ò ní fọ́mọ lọ́wọ́. Igbá ò ní fọ́mọ lọ́wọ́. Ilé ò ní dàrú. Yóò ṣàṣeyọrí.
Agbára tí Ṣàngó ní, Ṣàngó gbélé yín lọ́wọ́, yín náà di alágbára lónìí ní orúkọ Àrẹ̀mọ Ṣàngó ìlú Ọ̀yọ́.
Now, Ìbà Gani Adams, Ìbà Ìgè Abíọ́dún, Ìbà Gani Adams.
Mi ò perí yín fúnkú, mi ò perí yín fárùn, ire náà ni mo porí yín fún, kó ba lè dáa ni mo ṣe ń pè yín, kì í ṣe fúnkú, kì í ṣe fárùn sà. Tẹ́ bá wo ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ nínú fídíò yẹn, ẹ jẹ́ kó yé yín pé ìjọba ni wọ́n gbọ́dọ̀ fún yín láṣẹ, tàbí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ló máa pè yín pé ogun ti yá o. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ mọ̀ wípé bàbá wa Aláàfin Ọ̀yọ́ ò ní àṣẹ lẹ́nu láti pàṣẹ fún yín pé ogun ti yá, ẹ wá jagun, nítorí pé ọ̀pá àṣẹ tó ń bẹ lọ́wọ́ ọba Aláàfin Ọ̀yọ́, ìjọba ló gbé fún un. Sàtífíkẹ́ẹ̀tì tó fún Aláàfin Ọ̀yọ́, ìjọba ló fún un. Gbogbo òfin àti ìlànà dẹ̀ ti wà ń bẹ̀, ibi tí wọ́n lè hùwà dé, ibi tí wọ́n lè lo ipò dé, ibi tí wọ́n lè lò dé. Bí Aláàfin Ọ̀yọ́ ṣe wà yẹn, bàbá ò lè dá pàṣẹ pé òun fẹ́ dá security kankan sílẹ̀ bó ṣe wà yẹn. Tí ìjọba bá sọ pé kò sí tó jọ, kò sí tó jọ nìyẹn. Now ẹ wá wo ìgbà tí wọ́n gbé adé, tó gbé awọ ẹkùn fún yín, tí wọ́n gbé ọ̀pá àṣẹ fún yín sà. Ẹ rí i pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ ó kọ̀ dárúkọ, ó kọ̀ fi ó ṣe àyẹ́sí gọ́vnà Ajímọ̀bí ńgbà tó wà ní ipò ni, ṣùgbọ́n bàbá fún ara ẹ̀ ni wọ́n gbé ọ̀pá àṣẹ fún yín, àṣẹ wọ́n gbé fún yín. Ta ni bàbá? Ọ̀rànyàn ni bàbá Ọ̀rànmíyàn. Lára àwọn jagunjagun tọ́rọ̀míyàn ń lò náà ni tí wọ́n jọ fi ń jagun nígbà ayé ọjọ́ òun. Mo dẹ̀ mọ̀ ìtàn kan jẹ́ kó yé wa pé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò gan tí wọ́n ń jẹ, àwọn gan dáàbò bo ilẹ̀ kóòtù òbọ̀ jẹ́ kèmí náà crown ẹ kó máa ṣiṣẹ́ pẹ̀lú mi. Kì í ṣe pé wọ́n máa ń káwọ́ jọ bẹ́ẹ̀ ṣe ń káwọ́ jọ sà. Àwọn alágbára tí wọ́n fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ń káwọ́ jọ bẹ́ẹ̀ ṣe káwọ́ jọ. Wọ́n ń jà fún ilẹ̀ kóòtù òjìrè ni. Wọ́n máa ń jà láti gba ìlú, láti sọ̀lú wọn dá ńlá, láti gbàlú wọn lọ́wọ́ àjèjì. Ní táwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà yẹn ń jà fún nìyẹn. Ẹ lọ béèrè ìtàn yẹn dáadáa kó tó di pé Aláàfin Ọ̀yọ́ máa pè wọ́n pé ó yá, ìwọ náà wàá bá mi ṣiṣẹ́, jẹ́ ń gbé oyè ńlá fún ẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń wo Aláàfin Ọ̀yọ́ ńgbà yẹn pé ọba ńlá tó ń fọba jẹ ni. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ìgbà yẹn alágbára ni, òun ni àwọn alágbára wọ̀nyẹn ṣe máa ń tẹríba fún pé alágbára tó ju alágbára ni. Now ẹ̀yin wá kọ́wọ́ jọ sínú ilé yín sà, ẹ wá jáde, ẹ̀ ń sọ ọ́ nìsọ wípé ogun kéékèèké, alágbára tó bá ń jagun kéékèèké á jẹ́ pé ó ti broke ni. Àwa mọ amẹni tẹ́ ẹ̀ ń bá wí ń bẹ̀ yẹn, ó yé wa dáadáa. Even interview yìí nǹkan tẹ́ ṣẹ̀ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, ẹ sì tún ń sọ ọ́ pé àwọn kan wà ńgbà yẹn tó jẹ́ pé ńgbà tí Tinubu ò tí ì débẹ̀, eléyìí tẹ interview tẹ ṣe lọ́dọ̀ Àgbàlẹ̀tù láìpẹ́ yìí, agbọ́nbẹ̀ tẹ sọ pé ẹ nígbà tí Tinubu ò tí ì wọlé, ẹ wọ́n ń pariwo, ṣùgbọ́n Tinubu ti wà ńbẹ̀ yìí, kò sáriwo mọ́. Àmọ́ nǹkan tẹ́ ń sọ, àmọ́ èdè àdẹ̀mọ́ nǹkan tẹ́ ń pè, ṣùgbọ́n àwa ò tiẹ̀ rí bẹ̀ yẹn rò mọ́, torí olórí wa ti bá wa sọ̀rọ̀ pé a gbọ́dọ̀ bẹ́ anybody jà mọ́. So eléyìí kì í sọ̀rọ̀ ìjà, ṣùgbọ́n a kò ń jẹ́ kó yé yín pé ẹ ti dalẹ̀ kóòtù òjìrè. Tó bá jẹ́ pé gọ́vnà ló gbọ́ pa àṣẹ fún yín, tó bá jẹ́ pé gọ́vnà ló gbé oṣé Ṣàngó ló gbé fún yín, lẹ́lẹ́ máa sọ wípé àwọn ló gbàṣẹ fún yín. So fúdìí èyí, ẹ lè dìde láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Wọ́n gbé ọ̀pá àṣẹ fún yín, àwọn oníṣàngó tún dìde, wọ́n tún dìde, wọ́n ní oṣé Ṣàngó rèé o tí wọ́n fi ń jagun, táwọn alágbára fi ń jagun, òun la gbélé yín lọ́wọ́. Ajímọ̀bí kọ́ ló gbélé yín lọ́wọ́, gọ́vnà Ajímọ̀bí kọ́ ló gbélé yín lọ́wọ́, bàbá wa ló gbélé yín lọ́wọ́, because bàbá yẹn ń wò pé ìjọba máa ṣe tiẹ̀, àwa náà sì máa ṣe tiwa gẹ́gẹ́ bí akọni, gẹ́gẹ́ bí alágbára. Kí ló dé tí bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, kí ló dé tí bàbá fi ń sọ pé òun fún Ọ̀ọ̀ni ní 24 hours? Ṣèbí agbára tí àwọn bàbá ńlá bàbá ẹ̀ ń lò ń gbà yẹn, ṣèbí òun ló practice pé bí àwọn bàbá òun ṣe bọ́ ṣe ń lò gbàré, ṣèbí òun ló practice tó fi gbéná wojú Ọ̀ọ̀ni. Ọba wo ló tó gbéná wojú Ọ̀ọ̀ni nílẹ̀ kóòtù òjire? Because Ọ̀ọ̀ni fún ara ẹ̀ go tiẹ̀ ní kọjá, bàbá èèyàn jẹ́jẹ́ ni bàbá go ń kọjá àyè ẹ̀. But bí agbára yẹn ṣe rí tí bàbá yẹn ti gbọ́tọ̀ báwọn alágbára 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 bó ṣe hùwà, òun ni bàbá náà fi dìde pé ó dáa kémi náà ṣe báyìí. Ṣùgbọ́n adúpẹ́ ń sìn, bàbá ti sẹ́ńpẹ́, bàbá náà ti gbàmọ̀ràn, wọ́n ti gbàmọ̀ràn ń sìn.
Bàbá wọ́n wò pé ìjọba máa ṣe tiwọn, ṣùgbọ́n nígbà tó bá kàdàǹgbà tán o nílẹ̀ kóòtù òjìrè o, ẹ̀yin alágbára ilẹ̀ máa lead láti jà fún ilẹ̀ kóòtù òjìrè. Bàbá, ẹ̀yin wá jáde lẹ́nìí, ẹlẹ́ẹ̀lẹ́ jagun ẹ nígbà tẹ́ sọ pé ogun kéékèèké eléyìí tí gẹ́gẹ́ ṣe máa sọ, eléyìí tí bàbá olóyè jà bí ogun kéékèèké yẹn tó fi lé gbogbo àwọn agbésùmọ̀mí. Bàbá ò dẹ̀ gbàjọba, kò gba àṣẹ lọ́wọ́ ìjọba, kò pọ̀ ọlọ́pàá gan pé òun bọ̀. Bàbá tún dójú ọ̀nà, àwọn ọlọ́pàá tún dúró, wọ́n tún dúró sójú ọ̀nà, ó tún sọ lójú àwọn ọlọ́pàá pé ẹ̀yin guys, ẹ kúrò lọ́nà kó o tó change ẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwọn agbésùmọ̀mí la sọ pé àfẹ́ rí, a sọ pé àrí Fúlàní tó bá ń ṣe business ẹ̀ tí yóò gbésùmọ̀mí, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà báyìí, àti tó ṣe business àti tó gbésùmọ̀mí, àti ẹ̀fẹ́ rí kankan mọ́. Bàbá yìí sì tún dìde, ó jẹ́ kó yí àwọn ọlọ́pàá ẹgbẹ́ kúrò lójú ọ̀nà. Gbogbo wa náà láti rí fídíò yẹn pé àní àfẹ́ rí Fúlàní herdsmen, àfẹ́ rí àwọn agbésùmọ̀mí nílẹ̀ wa. Bàbá yìí ò gbà, ìjọba ló tún bá sọ̀rọ̀. Now, ẹ gba ọṣẹ Ṣàngó lọ́dọ̀ Àrẹ̀mọ Ṣàngó. Bàbá yẹn fọ́nbù o, Ìbà Gani Adams, ẹ fọ́nbù gan sà, ẹ má bínú daddy mi, ẹ fọ́nbù o, ẹ fọ́nbù sà, ẹ fọ́nbù, ẹ fọ́nbù gan. Ẹ gba ọṣẹ Ṣàngó lọ́wọ́ Àrẹ̀mọ Ṣàngó, ẹ gba ọ̀pá àṣẹ lọ́wọ́ bàbá wa Adéyẹmí tí wọ́n jókòó sórí àpèrè Ọ̀rànmíyàn. Ẹ wá gba gbogbo agbára yẹn tán, ẹ wá jókòó sìn, ẹlẹ́ẹ̀lẹ́ jagun kéékèèké. Ẹ wá gbọ́ pa àṣẹ yẹn tán sí, ẹ wá sọ pé ó dìgbà tí ìjọba bá ṣẹ̀ pè yín láti fọwọ́sowọ́pọ̀, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan àlùmọ́nì wa tí wọ́n torí ẹ̀ ń kó àwọn bandits ń jà wá, àwọn ìjọba yìí náà ni wọ́n ń pín mọ́wọ́. Àwọn òun náà ni wọ́n rán àwọn èèyàn láti lọ́ọ́ máa dictate gbogbo ibi tí nǹkan ọrọ̀ ajé wà. Èèyàn lẹ dúró dè, ẹ dúró dè ní 2021, 2022, the same twenty, tí gbogbo ìjọba Buhari tó fi parí, tẹ́nà Buhari tó fi parí, àṣẹ yìí lẹ béèrè o. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe béèrè náà nìyẹn tán pé ó dìgbà tí Buhari bá fún yín láṣẹ láti wọnú igbó lọ máa pa Fúlàní tó yẹ pé òfun ara ẹ̀ ló kó wọn síbẹ̀, tó fún jẹ́ pé òfun ara ẹ̀ ló recruit wọn, repentant Boko Haram, sínú Boko Haram, sínú military. Ìjókòó ilẹ̀ ìbéèrè yẹn lẹ béèrè títí títí tí tẹ́nà ẹ̀ fi lọ. Náà bàbá, ogun kéékèèké ò mà jà mọ́ nílẹ̀ kóòtù òjìrè báyìí, torí ká tó wá wá sórí ogun kéékèèké yín tẹ pé ẹ̀ lè jà yẹn sà. Daddy Ààrẹ Ọ̀nà Kakanfò, lóògùn ọ̀fẹ́ o, mo ní ogun kéékèèké ò jà mọ́ àbí? Ẹ sà, ẹ jẹ́ play fídíò kan fún yín sìn, bóyá ó ṣeé ṣe kẹ́ ẹ máa báyà ẹ̀ tí ì gbọ́ àwọn fídíò yìí. Ẹ jẹ́ play fídíò yìí fún yín kẹ́ ẹ lè mọ̀ pé ogun tó wà nílẹ̀ sí kì í ṣe ogun kékeré, ogun ńlá ràbàǹdẹ̀ lélẹ̀ báyìí tó jà fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀ bóyá ó ṣeé ṣe kọ́ máa tí ì rán yín létí, ẹ jẹ́ play fídíò fún yín, bàbá wa.
Orúkọ mi ni Suleiman Abdullahi láti ìlú Kẹ̀dẹ̀. Ogun ló gbé wa débí o, ogun bàbá àwọn básíkì àwọn wọn lé wa débí. Níjọ́ tán wá rọ́ọ̀pù ní Òkè Ẹdẹ, Ọlọ́ọ̀ni Ọ̀yọ́, Ọlọ́run ló yọ wá. Bá a ṣe ń gbọ́hùn bọn pàápàá láti àwọn ọmọ wa wọlé, bá ti tẹ àwọn ọmọ wa wọlé, kódà wọ́n ti ìbọn wọn, kódà wọ́n ti bá ìdípàánù mi nulẹ̀. Tani ẹ bó la ṣe báyìí, bó la ṣe báyìí, bọ́lọ̀ ṣe wá ṣàánú wa, bọ́lọ̀ ṣe bá wa pa darí wọn sẹ́yìn nù. Wọ́n ṣe wá padà sẹ́yìn, wọ́n á lè gba sàlẹ̀ ọ̀dọ̀ wa kọjá. Láti wá di pé bó la ṣe báyìí, mo fi á pe àwọn bàbá yìí pé tọ̀ ntọ́ ṣẹlẹ̀, ntọ́ ṣẹlẹ̀ ní o. Wọ́n sì ní tọ̀ tá a bá ti ríra wa kójọ ká máa bọ̀. Àwa wá mọ́tò lọ gbòòrò, àrí mọ́tò. Mo tún wá pè wọn padà pé ṣé wọ́n bá wa sẹ́ndì mọ́tò láti ilẹ̀ yìí ni? Wọ́n ní kò sẹ́ni tí yóò fẹ́ wá. Tọ̀ àṣà wa wá a lọ, wọ́n kàn sàkàn bá wa sẹ́ndì ọkọ̀ láti gáràjì Ọ̀fà náà tán fi wá kó wa, tán fi kó gbogbo ẹrù wa wálẹ̀.
Tí wàá ń lọ ni.
Sẹ́ẹ̀rì gbogbo ẹ̀ tiẹ̀ ti wá pín wọn mọ́ wa nù bàbá àrí kankan o. Bàbá yìí dé, bàbá tá a kàn sí náà ní ń tira ìlérí wa o.
Àwọn wo lẹ ló fún yín lówó mọ́tò yín?
Àwa ayáwo mọ́tò wa ni.
Èló lówó mọ́tò?
150 wọ́n gbà lọ́wọ́ wa láti.
₦150.
150, 150 ọlọ́lọ́kọ̀.
One hundred kílẹ̀ pé?
150,000 ọlọ́lọ́kọ̀ gbà.
Kò gbèrò láti ilẹ̀ yóò wá kó wa.
Wọ́n kàn dá wá òkè ẹ̀dẹ̀ lọ́wọ́ àfi wá kó wa.
Pàtẹ́lí bí kó sí.
Iṣẹ́ ìwé tí wọ́n rí ṣe ń gbà sí lọ.
Àrí kan iṣẹ́ kankan sí. Àwọn bàbá tá ràn wá lọ́wọ́ náà ni, àwọn bàbá tá wá kó báyìí náà wọ́n ràn wá lọ́wọ́. Àrí kankan sí, à ń jí là ń sùn. Kíjọba ràn wá lọ́wọ́ náà là ń sọ fún wa.
Àwọn ọmọ wa la kó wá yìí.
Kíjọba ràn wá lọ́wọ́ náà ni o.
Nísinsìnyí ni kí n lọ ra báàgì.
Kíjọba dákun kan ràn wá lọ́wọ́ náà ni.
Lọ́wọ́ ni o.
Ó dákun, kan ràn wá lọ́wọ́ o.
Ẹ ní sọ Ìbà Gani Adams, ẹ jẹ́ ẹ wo fídíò yìí sà.
Ṣẹlẹ̀ ní pé ní àwọn olè tán ya wọ̀lú, wọ́n yìnbọn pẹ̀rẹ̀rẹ̀, kálukú ń kó síbi tó rí. À ń sá síbi tá a rí ìlú Òkè Ọdẹ. Òkè Ọdẹ ni àwa ni láti Lábàká, Lábàká Ìdẹ̀ra láti wá. Àríbi tá a lè kó sí mọ́ là ń bá ń pe àwọn ọmọ, bá ń pe gbogbo àwọn fámìlì wa yìí nọ́mbà ètò tá a bá ti ríbi kóra wa jọ sí, àwọn send mọ́tò kí wọ́n wá gbé wa. Má ṣe send mọ́tò sí wa, mọ́tò fi wá kó wa. Oúnjẹ ni pé àwọn ọmọ mi méjì gan, ọmọ àbúrò mi méjì wà lọ́wọ́ wọn báyìí nísìn tí wọ́n ti kó lọ láti ìlú Òkè Ọdẹ. Ahmed yìí sì wà lẹ́nu kọ́sẹ́ ni wọ́n fi gbé bó tilẹ̀kùn mọ́rí, wọ́n jálẹ̀kùn, wọ́n lọ lè gbé, wọ́n wà lọ́wọ́ wọn báyìí. Níjẹ́ ìjẹ̀fà àwọn náà mú wọn níjẹ̀fà gangan. Wọ́n ṣiṣẹ́ tán lókè Ọdẹ tán, pa àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn, èèyàn 15 ni wọ́n pa nílùú Òkè Ọdẹ. Nígbà wọ́n pa àwọn èèyàn tán, ṣiṣẹ́ tán, ṣiṣẹ́ tán tán, wọ́n ń darí lọ, wọ́n ṣe lọ bá àwọn ọmọ yìí níbi táwọn ọmọ tilẹ̀kùn mọ́rí tán, jálẹ̀kùn tán, kó àwọn ọmọ nù.
Ṣé ẹ ti gbọ́ Ìbà Gani Adams?
Wọn tí pè àárọ̀ yìí gan, ẹ̀wò mọ ẹsẹ̀ pé àbúrò mi tán nísìnyí ni wọ́n sọ wípé ní ká lọ lè mú nọ́mbà bàbá rẹ̀ wá. Àwọn tó ti tún lọ lé látọ̀fà tó ráwọn míì ti họ lọ̀fà báyìí, bí tí kálukú rí là ń gbà lọ, àwọn míì ti dé kó. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé bàbá ọmọ yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá yànyàn lọ lé látọ̀fà pé kán lọ sọ fún bàbá ọmọ pé tọ̀ wọ́n ti pè wọ́n ní kán send nọ́mbà bàbá ọmọ o. Làwọn ọ̀dọ́ wa nísìnyí náà ti tún bá lọ lé báyìí nísìnyí látọ̀fà.
Àìrí.
Àìtí ìdí tó ra àmọ́ wọ́n pè àwọn ilé náà ní wọ́n ní tọ̀ àìrí o. Wọ́n dákun, kán bá wa ṣègbésẹ̀ ní kán gbà wá o, kán gbà wá o, kán gbà wá, kán dákun, kán dáàbò bò wá ní o. Kọ́lọ́mọdé nǹkan ni wá já sófo. Igbó ń bẹ, òkè náà sì wà, òkè náà wà, igbó ń bẹ. Báyìí pé tigbó ni igbó wà o, eré òkè kan sì wà. Àmọ́ ibi tán ti ń sẹ́ wá o, àmọ́ ibi tán ti ń sẹ́ wá. Ẹ̀rù kọ́tà là ń rí lójúmọ́ lójúmọ́, lóru, lọ́sàn-án. Bàbá sùn láago kan òru àgbọ̀.
Bá ti lè kọjá lóògùn bá ti jákèjì ẹ̀ gbọ́.
Bó tún ṣe mọ́ tí ń ṣiṣẹ́ lọ́wọ́ nígbà tí wọ́n ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ tán gan tán ṣiṣẹ́ lọ́wọ́, báwọn bàálù méjì wọ́n ṣe ń para ní lérí àwọn òkú, wọ́n ṣe ń para ní gbogbo wa ní àmọ̀ tó dáre bó wà ní àbí wọ́n ju nǹkan lẹ̀ sí wa ni.
Tán bá lọ Fún jábọ́, á tún padà sókè.
Tá à ń rí nu o. Gbogbo àwọn ọmọ kálukú tó dọ̀bálẹ̀. Lọ́wọ́ ni o.
Ó dákun, kan ràn wá lọ́wọ́ o, kan ràn wá lọ́wọ́ o.
Ìbà Gani Adams, ṣé ẹ ń gbọ́? Ẹ farabalẹ̀ o.
Kò sóúnjẹ níkùn.
Ẹ farabalẹ̀ o, ẹ ti gbọ́
Ìpayà ẹlòmíì ó ti mí ṣẹlẹ̀. Kálẹ̀ fẹ́ lọ lọ́rin, ọ̀dọ̀ lọ́rin ò ṣeé gbà. Kẹlẹ́ fẹ́ lọ kàbà, ọ̀nà ìjìbà ò ṣeé gbà.
Ṣé ẹ gbọ́? Ìbà Gani Adams.
Ó ní inú ilé àkọ́kú ẹrù ni orí eré la sáré mú méjì mẹ́ta.
Ẹ ti rí. Ṣé ẹ ti rí?
Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́.
Bàbá, ẹ gbóhùn sókè sà. Gbogbo ọmọ kóòtù òjìrè ló ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè, daddy mi tẹ́ wà lórí fóònù. Ẹ gbóhùn sókè sà. Ẹ ṣeun daddy mi.
Ẹ wò.
Ẹ ṣeun daddy mi. Bí bàbá mi Ìgbòho ṣe ń pè mí nìyẹn.
Mo máa ń nífẹ̀ẹ́ yín gan.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Mo nífẹ̀ẹ́ yín gan.
Ẹ ṣeun sà.
Gbogbo show yín náà la máa ń wò.
Ẹ ṣeun.
But ẹ jọ̀ọ́, ẹ fún mi lásìkò díẹ̀ sí i, mo yìí máa kàn sí personally.
Ó dáa daddy mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Láìpẹ́ láìpẹ́.
Ẹ ṣeun daddy mi.
Ṣé rí, mò ń gbádùn iṣẹ́ yín, ẹ kú àforítì.
Ẹ ṣeun.
Ọlọ́run á jẹ́ kí a ṣe é débi èrè. A máa gbalẹ̀ Yorùbá.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí lórí ọ̀rọ̀ Gani Adams tá à ń sọ yìí, èmi personally, ọmọ ẹ̀yìn Gani Adams ni mí tẹ̀tẹ́lẹ̀. Ní àwa àti àwọn kí náà ń pe bàbá Fáṣẹ̀hùn. Àjọ mú nǹkan lẹ̀.
Ẹ ṣeun daddy mi.
Gbogbo ọ̀rọ̀ tí ò ṣe máa sọ ni. Gani Adams ò kí ń ṣáájú ogun.
Kì í ṣáájú ogun.
Ẹ̀yin lẹ̀ fura. Kì í ṣáájú ogun. Ó máa ń dá àwọn sùfáyò síwájú ni. Ó ti sọ fún ara ẹ̀, ẹ gbọ́ igbó sọnù ṣóò kan. Ó ní tí ààrẹ bá fẹ́ jagun, bóyá àwọn ọmọ kí ló ń pe Oòduà, àwọn Oòduà New Era, wọ́n á ṣáájú bìbà. Olórí tí wọ́n á bọ́ síwájú, á lè forí kógun. Àwọn ọmọ OPC kejì, àwọn á wà lẹ́yìn. Ta ni ọmọgbọ́n kéèyàn wà ní òyìnbó, nílùú òyìnbó, nínú òtútù, kó fi blanket borí? Olóyè fúnra rẹ̀ tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tá a gbé gbogbo agbára lé lọ́wọ́ wà láàárín. Ṣé òtútù ò tí ì máa mú kò tí ì fi blanket borí?
Ó ti fi bora, ó ti fi bora.
Tó bá pa gbogbo àwọn OPC, ọ̀tá àwọn OPC New Era tán, ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ tó kànga wa.
Ọ̀nà iṣẹ́ tó máa dọ́dọ̀.
Pẹ́yìn náà ń gbà bọ̀.
Báyọ̀ ogun àti ẹ̀ ti jápa ń gbogbo ìgbà yẹn tó ti rí pé wọ́n ti ń dọ̀dọ̀ wá ti jápa, á ní mọ̀jàmọ̀sá ló ń lò.
A ní mọ̀jàmọ̀sá ló ń lò, kò dẹ̀ tí ì jàjà kankan, kò dẹ̀ tí ì jà kankan.
Kí kákàrà kọ́ nǹkan tó jẹ̀kọ́ kó tó jẹ̀kọ́ pọ̀ nǹkan tán lẹ̀ rẹ̀.
Á ti kálẹ̀.
Ohun tí òun ta sí tiẹ̀ nìyẹn.
Orúkọ mi ni Suleiman Abdullahi láti ìlú Kẹ̀dẹ̀.
Ṣẹlẹ̀ ní Tádéyọ̀ Onífádé àti street Vaima Laika ní Mushin. Àwọn tó bá jẹ́ òjò OPC gidi tó jẹ́ ọ̀gá gidi, wọn àmọ́ ohun tá à ń sọ yìí. Níwájú hospital Fáṣẹ̀hùn gangan gan la wà níjọ́ Jímọ̀ lọ́jọ́ tá à ń wí láago 1 títí ọtí àkàrà ń dún. Gani ò sí ń bẹ̀. Àwọn máa ń give order ni. Àwa rí èèyàn bíi akọni gidi tí gbogbo wa gbà fún. Mo gbà fún Olóyè Ìgbòho. Mo gbà fún Olóyè Ìgbòho.
À ń bẹ ẹ bá wa bẹ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kó bá wa crown bàbá ní Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ bàbá wa ààrẹ Ọọ̀ni of Ifẹ̀ kí wọ́n bá wa fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà.
Ẹ bẹ́ẹ̀, eléyìí tẹ́ ẹ sọ yẹn dà, but ẹ̀yin gangan gan ẹlẹ́nu jèmi fún ara mi lọ, torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń gbẹnu wa sọ̀rọ̀, but wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, òkè là ń wò, àwò ìsàlẹ̀. Ẹni bá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ là á wò. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà, wọ́n lọ́rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn là á fi wò ó. Wọ́n dẹ̀ ní ẹ má jẹun pòwe mọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀ straight. Ṣe rí bàbá Ọọ̀ni of Ifẹ̀, ní tèmi o, eku ṣẹnu wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ lélẹ̀ mi rí bàbá yẹn sí. Ní tèmi o, oníkálukú ló ní personal opinion.
Bẹ́ẹ̀ ni.
Yeah. Ibi tí èèyàn bá gbà gbàgúngi ibẹ̀ ní gbà sọ. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní téèyàn ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ lèèyàn rí. Ọlọ́run má yẹ kí wọ́n pé ẹni téèyàn ní kó kíyàn lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọọ̀ni ṣe jẹ́. Ọ̀rọ̀ òkè tóbi ká fọ̀bẹ bù, ọmọọba lèmi náà kó kan ìpàgbà ká má borí ẹ̀ ń bẹ̀.
Ẹ ṣeun, dádì mi.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ìbẹ̀rẹ̀ kò kinní kan ò ṣe kinní kan, a kàn ń dẹ́rù bara wa ni. Ìbẹ̀rẹ̀ Ọọ̀ni gan-an, òun ni problem.
Bàbá Ìbà Gani Adams ní òun ò lè jagun kéékèèké, pé ààrẹ ò kí ń pé tó bá lẹ́ni tó lè jagun kéékèèké, á jẹ́ pé ó broke ló fi ń jagun kéékèèké kó ba lè fún lówó náà. Bàbá, ilé ìlú tó ti tún sí ti ń lọ síbi 30. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ tí Gani Adams sọ yìí? Lóòótọ́ ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan o, pé lóun máa wà láàrin o, òun máa faṣọ bora o. Bàbá, ẹ bá wa sọ̀rọ̀.
Màá tún sọ mẹ́wàá. Ṣe rí ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. Ṣe rí tó bá ta yín láyà, tọmọ kékeré kan bá wá tó ta yín láyà sí ẹni, àbórí ọmọ yóò pé ni àwọn ọmọ ẹgbẹ́ ẹni kẹ tó sọ tán kó tó dùn yín fọnú kí tó fò bọ́. Ṣé ẹ máa sọ fẹ́nìkan kẹ tó dá sẹ̀ríà fún?
Láíláí.
Ẹ yẹ kẹ́ ti mọ ohun tí Gani Adams ń sọ, kò yẹn omi ò rọyìn sọ̀rọ̀ tiẹ̀ yẹn. Ẹni tí nǹkan tèmi ti ibi tèmi ti kọ́kọ́ mọ̀ pé kò wọ́ tiẹ̀ ní ìgbà tí ẹ pé tó bá ń lọ sójú ogun, ẹ̀yìn lòun máa ń wà. So ńgbà tó lóye fẹ́ dìde, a rí nǹkan tó perform náà.
Bẹ́ẹ̀ ni, bàbá ló ṣáájú, bàbá ṣáájú ogun ni.
Tó fẹ́ ṣubú sínú odò, ó dẹ̀ tún continue.
Bẹ́ẹ̀ ni.
Rí àfọ̀tá ajé láyé yìí ló máa rí nǹkan tó lóye ti gbé ṣe tó máa tún máa yí ọkàn papọ̀ lórí pé olójú ẹni tó lè ṣe é, kò ti ṣàṣàṣì ẹ, kò tí ẹ sẹ́ni tó lè ṣe é, má jẹ́ àtọ́ra wa torí
Tí ò gbàṣẹ, tí ò gbàṣẹ ìjọba, kò gbàṣẹ ẹnikẹ́ni, ó dẹ̀ jáde, ó bọ́ sójú ogun, ó ń jagun yẹn lọ.
Ẹ ipò tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Bó tiẹ̀ wá gbàṣẹ Sí wa ni?
Lóògùn ọ̀fẹ́ o.
Ṣẹ́nìkan fẹ́ yà sí wa ni? Ìbò ń gbàṣẹ kátẹ̀wá ló wá lọ gbàṣẹ, ṣó ẹnìkan arẹ́ nìkan tó tún lọ gbàṣẹ bẹ́ẹ̀ tó wọ́n jọ jẹ́ méjì ni. Ẹ wo ọ̀rọ̀ Gani Adams, ẹ gbàgbé ń pa ìjàre, àfi kó máa ẹgbẹ́ káàkiri. Ó ti send kíní sí mi ní ọdún yìí fẹ́ nígbà tó bí oṣù 2, àwọn fẹ́ ṣe méjì. Nígbà mo tẹ̀sí báyìí, mo bínú delete wèrè dànù ni. Ẹni tó mílẹ̀ ti wà lẹ́yìn ẹ̀ rí àti lọ àmọye nǹkan láti ṣe tó bá sanjọ́ gan tó ti attack wa.
Ó ga o.
Nígbà tó bá ti wá jẹ́ pé ó ti yà lọ sọ́dọ̀ olóṣèlú, so wọ́n á mú ẹ ṣípà náà. So irú olóyè ní kákí tí ó kọ̀, tí ó gbà, tí ó gbọ́, tó dẹ̀ dúró sí ojú kan pé ibi tóun lọ lòun lọ, tí òun ṣe alátẹnujẹ, alájẹbánu, oníjẹkújẹ, tí ó yẹ kí á mọ̀ gẹ́gẹ́ bí adarí wa.
Mo dẹ̀ kí bàbá Akíntóyè, bàbá kú rọ́jú. Gbogbo ìgbà ni máa ń ronú pé kọ́lọ́n bá fi ẹ̀mí gígùn kún ẹ̀mí bàbá, nítorí àrírò bàbá mẹ́fà o. Nígbà tí wèrè àáfàá àti Ìlọrin ti bí ọ̀dọ̀ ẹ̀ náà ti ń jagun yẹn.
Àmín o. Onírùgbọ̀ yẹ̀wùkẹ́, onírùgbọ̀ yẹ̀wùkẹ́, onírùgbọ̀ yẹ̀yẹ́.
Ò lè bọ́ sójú ogun yẹn kó lọ yanjú ẹ̀ pẹ̀lú gbogbo ogun wèrè tó lóun ní tó fi ń kó àwọn ọmọ onítìrí lẹ́yìn.
Tó fi ń gba màlúù funfun, tó fi ń gba màlúù funfun. Á bá fẹ́ wọ́n.
Ẹjẹ́ aṣọ ẹ fìyẹn lẹ̀, ẹjẹ́ á tó sọ mí yìí. Ní bàbá Adéwálé àbí bàbá kíná pé bàbá tó wá láti sàkání Ọ̀ni. Ó tún máa mú mi padà sọ́dọ̀ Ọ̀ni. Èmi ò lè trust Ọ̀ni láéláé. Ṣé ń gbọ́ mi? Mi ò lè trust ẹ láéláé. Kí olóyè kan ṣọ́ra gan, nítorí tí Ọ̀ní bá ní kan ṣe ni, nígbà tí olóyè ti wà ní ẹ́sà yẹn ló ti yẹ kó ní ṣe ohun tó fẹ́ ṣe. Ọ̀ní ò ní kankan ṣe because àwọn arí gbogbo ẹ̀ aráyè nígbà kan àti Tinubu àti Ọ̀ní, 5 and 6 ni wọ́n.
5 and 6.
So òun ṣe pé bóyá Tinubu ò lè dá olóyè ilẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, but nítorí politics tó ń ṣe yìí àti ìdìbò tó ń bọ̀ yìí, kò ní jẹ́ kó ṣe é, kò ní jẹ́ kó ṣe é, because kò wá ti wò ó pé kò sọgbọ́n egun olóyè àtúlẹ̀ padà. Àwọn èèyàn á dẹ̀ yà, wọn ò ní fẹ́ gbọ́ tòun, so kò ní jẹ́ kó ṣe é. So tí ó bá fẹ́ ṣe é ṣe, Ọ̀ní ló yẹ kó ti ṣe é. Tó bá dẹ̀ fẹ́, tí nǹkan bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀, Ọ̀ní ló yẹ kó pàṣẹ wá àwọn ọmọ àwọn á jáde, òun ò lè máa wò báyìí kí ló tún mọ́ òun lórí. So gbogbo ẹ ti against Ọ̀ní. Abá kan tọra wa jẹ àwọn àgbà kan, àwa nǹkan tó tiẹ̀ máa ń bí mi inú jù, ṣe ń gbọ́, ẹ má bínú gbogbo.
Ẹ sọ̀rọ̀, ah, bàbá, gbogbo àgbáyé ló ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Daddy mi, ẹ gbóhùn sókè.
Ṣé rí nǹkan tó máa ń bí èmi inú jù ní tí bá ronú sáà, tí n bá wò pé ah, ebi ní Ìbàdàn ṣe bá lólúwo, alápènà, aláṣípa ní àwòrògùn alẹ́sìwọ́dọ̀, adẹ̀tún ní balógun fún ara ẹ̀. Kí ni nǹkan táwọn yẹn ń ṣe?
Ọ, gbogbo wọn náà ti join politics, gbogbo wọn náà ti wà ní politics. Irú àpènà yẹn ṣe ó lè jẹ́ PDP.
Tinubu ṣé yẹn kọ politics? Ṣe bí ọgbà nílò ẹ kó gbé nǹkan jáde kó yá ẹbọ gbó ká nǹkan tẹ́ fi ń purọ́ fún àwọn ọmọ yín pé ní yẹn tiẹ̀ lọ practice ẹ̀ náà. Táwọn ọmọ aráàlú òyìnbó sanwó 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 sanwó, wọ́n bá ṣoògùn lọ́wọ́ yín náà kò jẹ́.
Ó ga o, wọ́n tún gbá wa.
Wá kólẹ̀ kí orí burúkú sọ̀rùn.
Wọ́n gbá wa, a fẹ́ ṣe apó oyin, wọ́n lù wá jìbìtì ni. A ní kó bá wa sán àrá nínú wọn náà lu jìbìtì ni. Ó ga o.
Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin student, ẹ má dìde bó ṣòkò lẹ máa lọ wá, tẹ máa lọ rent tipper òkúta akọ gidi gan. Gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n máa fi pa méjì, orí tiwọn náà borí gbogbo wọn á búká. Tẹ bá tó bíi thousands, tẹ bọ́ sójú títì, ọlọ́pàá ló wá kọ́ fèsì yín tó kù òkú ń lọ ní 1 to 2 tó kó pàdé ara wọn lórí ara wọn.
Ń lọ bẹ̀ báyìí.
Gbogbo ìbọn wọn yẹn, wọn lè rí pa, wọn lè rí méjì pa tí gbogbo wọn á fi kú tán. Confam ni mo sọ yẹn, because ẹ bá gbójú láwọn bàbá kan tó ń pa àwọn aṣípa kan lóru awo kan oní ọba ògbóni, wọ́n dẹ̀ bá fúnra wọn lóye wèrè yẹn ọjọ́ wọn ṣoògùn fún yín kan gbowó iyebíye lọ́wọ́ yín, ẹ ní rí kókó.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní rí kókó. Abẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ fóògùn akọ̀yà, irọ́ ni wọ́n fi ń pa gbogbo ọkọ̀ ń lu jìbìtì kiri
Ẹ fẹ́ ṣe kinní ni, ẹ fẹ́ ṣe kinní ni.
Àwọn wèrè gbogbo.
Ẹ má jẹ ẹ kọ́ má ẹ má lọ relax pé bàbá àwọn bàbá kan lóògùn kan o. Nǹkan tèmi máa sọ fún àmọ̀ràn tèmi máa gba gbogbo ẹ̀yin ọ̀dọ́ nìyẹn. Àwa ti bá ti wá débì kan, yàyín náà fi jẹ wá jẹ àwọn ìyá wa náà fi ìyà jẹ wọ́n jẹ wọ́n jẹ wọ́n, agídí làwọn náà fẹ́ rádé lóyìnbó.
Ó ga o, ó ga o.
Àwọn ìyá ìyá wa náà wọ́n ròyìn. So bí ó ṣe rí nìyẹn, bàbá. Mo lérò pé gbogbo mo ti sọ sí gbogbo ẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun, daddy mi, ẹ ṣé o. God bless you, sir. Mo dúpẹ́ o, kẹ́ ẹ enjoy day yín o. Ẹ ṣeun o, daddy mi. Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá, ẹ disappoint àwa ọmọ káàárọ̀ oòjíire o, nílé àti lókè òkun, ẹ disappoint wa sà. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹ disappoint wa. Daddy wa, brother wa, bàbá wa, ẹ disappoint wa, ẹ disappoint wa. Bẹ́ẹ̀ lẹ dalẹ̀ wa, nítorí pé ẹ jáde, ẹ ní ogun kéékèèké, pé ẹni tó bá broke ló lè jagun yẹn, ṣùgbọ́n ẹ̀yin ti yín o, ẹ broke, ogun ńlá lẹ fẹ́ jà. Bàbá, tó bá jẹ́ wípé ohun tá a wá ń sọ yìí kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe bá a ṣe ń sọ yìí, tẹ́ ẹ rí i pé kò rí bẹ́ẹ̀, pé lóòótọ́ lódodo lẹ lè jagun ńlá. Àwọn ará òkè ọdẹ wọ́n fohùn léde lónìí. Bàbá wa yìí fohùn léde.
Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo lẹ dúró nídúró pé ọmọ ilẹ̀ Yorùbá òun lẹ jí Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀. Ẹ ti sọ wípé ìjọba lẹ̀ ń dúró dè, bẹ̀tà ti jẹ́ kó yé yín sí pé ìjọba kọ́ ló gbé ọ̀pá àṣẹ fún yín. Ẹni ìjọba ló gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. A jẹ́ kó yé yín sí pé ìjọba kọ́ lẹni tó dìde ń sìn tó gbé òṣè Ṣàngó lé yín lọ́wọ́. Ìjọba kọ́. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbé gbogbo nǹkan wọ̀nyí fún yín. Ilẹ̀ Yorùbá òun lẹ wá lajúlẹ̀ lónìí, tẹ́ ẹ káwọ́ gbéra, tẹ́ ẹ lajúlẹ̀, tẹ́ ẹ káwọ́ gbéra, tógun tú ìlú bíi 30 ní ilẹ̀ kóòtù òjíire, tí ogun tú ìlú bíi 30 mọ́ yín lórí, tẹ́ ẹ dẹ̀ sọ pé ńgbà tá à ń sọ fún yín pé Ọ̀yọ́ lẹ jẹ́ sí, pé Ọ̀yọ́ nìkan ni, ẹni rárá sẹ́ẹ̀ pé ilẹ̀ Yorùbá ni. Agbára yín wá dà ní ilẹ̀ Yorùbá báyìí? Agbára yín dà? Èmi mọ̀ tó bá jẹ́ pé olóyè ọmọ Adéyẹmọ, kì í ṣe pé bóyá afẹ́lẹ́ yìí, bóyá torí olóyè náà tún ṣe é ṣe lé no. Ìtó bá joun la fi ń wéjú, àbí báwo náà ṣe máa ń sọ òwe yẹn? Ìtó bá jẹ́ kinní kan la fi ń wéra wọn. Tó bá jẹ́ pé olóyè, tó bá jẹ́ pé olóyè ni, ah, even ìjọba gan sìn, even ìjọba, bóyá ìjọba tiẹ̀ ti dàrú, because olóyè máa pàṣẹ ni pé, ah, okay, now kí lẹ̀yin wò? Because agbára yín ò lè wà lọ́wọ́ olóyè ọmọ Adéyẹmọ kán gbé bẹ́ẹ̀ yẹn fún bàbá, kán gbé bẹ́ẹ̀ yẹn fún bàbá pé ìwọ l'Ààrẹ Ọ̀nà Kakanfò, tó dẹ̀ ṣe ìlérí tẹ́ ẹ ṣe, ìlérí tẹ́ ẹ ṣe pé ẹ máa dáàbò bo ilẹ̀ kóòtù òjìire tógun bá dé ni. Wọ́n gbé oṣè Ṣàngó lé yín lọ́wọ́. Ẹ lọ wo àwọn tí táwọn governor tó máa ń, àwọn governor tó máa ń crown àwọn ọba. Ẹ lọ wo bí àwọn, ẹ rí i pé governor lẹ máa rí ń bẹ̀, ẹ lè róníṣẹ̀ṣe. Kí ni wọ́n fi tẹ̀lé Oòduà dó? Ṣé kìí ṣèṣẹ̀ṣe ni? Àwọn governor tó ń dìde yìí, ńbo náà ti wá? Ṣèbí àwọn òyìnbó náà ló gbé gbogbo nǹkan wọ̀nyí náà gbé wá, tó ń ṣe gbogbo ẹ̀ tó di pé a níjọba ṣe. Ṣèbí àwọn ọba ló ń ṣe ìjọba láyé àtijọ́, kò sí ní tó jẹ́jọba. Aláàfin Ọ̀yọ́, bàbá wa Adéyẹmí, ó wá fi ilẹ̀ Oòduà, ó fi ilẹ̀ Yorùbá tù ú fún yín. Ẹ̀yin wá jókòó lẹ́ni, ẹ wá ló dìgbà tí governor kan bá dìde, tó bá dìde ṣe pàṣẹ fún yín pé yá o, ẹ lọ o, torí pé ẹ ń bẹ̀rù, ẹ fẹ́ kú. Ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ń bẹ̀rù, ẹ fẹ́ kú, ẹ tí ì fẹ́ kú, torí pé ẹ ti lówó, ẹ ti lọ́lá, ẹ ti níyì, ẹ ti lẹ́yẹ. Ẹ ń lọ, ẹ ní OPU lókè òkun, tẹ bá débẹ̀ wá, wọ́n á ṣe yín bí ọba. Ayé yẹn lẹ fẹ́ máa jẹ. Ẹ sà, ẹ má jẹ́ àtanra wa. Eléyìí ò ṣe pé mo fi ń bú yín, daddy. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ni mò ń sọ, ní tá a rí lórí social media. Ẹ bọ́ sọ́dọ̀ Táyé Currency, wèrè la fi ń wo wèrè, ẹ ná dọ́là sí lójú. Dọ́là, mo rí program yìí kan tẹ́ ẹ̀ ń ṣe, dọ́là lẹ̀ ń bó, dọ́là lẹ̀ ń bó, ẹ́ dọ́là lẹ̀ ń bó. Bàbá, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ayé Buhari, 8 years, ẹ fi ń béèrè àṣẹ ni, àṣẹ lẹ fi ń béèrè, àṣẹ lẹ fi ń. Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ń bẹ lórí oyè ńgbà yẹn o. Ṣe mọ̀ pé Adéyẹmí ò pè yín? Kẹ́ ẹ bá lè mọ̀ pé ẹ̀ ń scam wa, ẹ̀ ń gbé wa mọ́ra ni. Gbogbo ọmọ kóòtù òjire náà ló ti mọ̀, á mọ̀, á ti mọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ kọ̀ jẹ, ẹ jẹ́ níjẹ́ kẹ́kọ̀ọ́ ẹkọ̀, ẹ jẹ́ lóyè lásán, kò jẹ́. Even ẹni tó jẹ́ jagun ìlú gan, ó ṣe ń perform. Ká tó wá sọ pé ẹ̀yin tẹ́ ẹ gbàgbára pé gbogbo ilẹ̀ Yorùbá o, ní gbogbo ibi tí ọmọ Yorùbá sọ pé ọmọ Yorùbá ni mí, tí gbogbo wọn tẹ̀dó sí. Ńgbà tẹ́ tọ́dẹ̀ ń crown yín, wọ́n jẹ́ kó yé wa pé gbogbo ọba aládé ló fọwọ́sowọ́pọ̀ tí wọ́n fọwọ́ sí pé kó gbé adé yẹn lé yín lọ́wọ́. Ẹ wá gba adé yẹn tán, ordinary even ẹgbẹ́ yín, even ká tẹ̀ sọ pé Ìfẹ́lódùn àbí Òkè Ọdẹ lẹ tiẹ̀ lọ, à á sọ pé ẹ tiẹ̀ gbìyànjú, ẹ ṣe nǹkan kan. The last interview yìí eléyìí tẹ́ ṣe lọ́dọ̀ Àgbàlẹ̀tù, agbọ́ gbogbo nǹkan tẹ́ sọ ń bẹ̀. Ìyẹn tiẹ̀ béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ ẹ nígbàgbọ́ nínú Yorùbá Nation? Ẹni ẹ àwọn lè wáyè pé tí wọ́n bá ti restructure, tí wọ́n bá sí tí wọ́n restructure ìlú ní ọjọ́ iwájú, ó lè ṣẹlẹ̀, ó dẹ̀ lè má ṣẹlẹ̀. A gbọ́, a dẹ̀ tún gbọ́ tẹ́ tán sọ fún tẹ́ tán tún béèrè lọ́wọ́ yín pé àwọn ìlú tó ń tù yìí, kí ni nǹkan tẹ́ rí sí ẹ ẹlẹ́tì ń bá kẹ́ bá lè mọ̀, because ìyẹn ti sọ pé àwọn ò gbọ́dọ̀ lo fídíò òun ò ní bá sọ kí n play ẹ̀ fún yín. Ẹ sọ nínú fídíò yẹn pé wọ́n ń tu lóòótọ́, pé ẹ̀yin àti Governor Abdulrasheed Abdulrahman tó jẹ́ governor wọn ní Nílọrin ní Kwara State, pé ẹ ti ń pé ẹ̀yin àti ẹ ti jọ ń communicate, pé ẹ ti jọ ń sọ̀rọ̀, pé ṣùgbọ́n Yorùbá burú, pé wọ́n kàn máa ti yàn sógun ni, wọ́n wá padà lẹ́yìn ẹni yẹn. Tó ń bá sọ pé lóòótọ́ ló fẹ́ jagun, àwọn governor yẹn máa fọwọ́sowọ́pọ̀, àwọn kìnnì kan ṣe. Abdulrahman tó jẹ́ pé wọ́n ń pa àwọn ọmọ ìlú ẹ̀ fódìdí ọ̀sẹ̀ kan, kò débẹ̀, kò débẹ̀. Ọba Ìlọrin ò dìde, kò dìde sọ̀rọ̀ pé àwọn ń pààyàn. So ṣé àwa sọ fún yín, ṣé àwa sọ ọ́ náà, ṣé táwa náà bá jáde sí táwa pé agenda tó ń lọ lọ́wọ́lọ́wọ́, bí Fúlàní ṣe máa gba gbogbo ilẹ̀ wa, pé ẹ̀yin náà mọ̀ sí ń kọ́sà, tàbá challenge yín nìyẹn pé ẹ̀yin gan fúnra yín agbésùmọ̀mí nìyín. Tí gbogbo wa bá jáde ń sìn tá a sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò yìí ó agbésùmọ̀mí ni, pé kidnapper lẹ́yìn náà, ṣé àárọ̀rọ̀ sọ báyìí sà? Fódìdí ọdún 8 Buhari ni wọ́n fi pa gbogbo, wọ́n fi pa ọmọ Yorùbá. Ọpẹ́lọpẹ́ Ìgbòho Òòṣà, ọpẹ́lọpẹ́ Ìgbòho Òòṣà tẹ́ ẹ mú lọ́tà lẹ́ni, tẹ́ ẹ ń bá jà, tẹ́ ẹ ń gbé lọ kóòtù lọ́tún, gbé lọ kóòtù lọ́sì. Ọpẹ́lọpẹ́ Ìgbòho Òòṣà. Tí gbogbo àwọn ọmọ ọkọ kóòtù òjìrè bá jáde lẹ́ni, tá a bá challenge pé agbésùmọ̀mí nìyí, pé owó tẹ̀ ẹ̀ ná lójú agbo yẹn, pé owó kidnapper lára àwọn ṣíà yín tí wọ́n ń jí àwọn èèyàn tó ń jí gbé yẹn, ṣíà tí wọ́n wá láti ibẹ̀ ló ń dé sí yín lọ́wọ́ ńkọ́? Ṣé kò àtó bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀ sà pẹ̀lú nǹkan tá a rí yìí? Táwa bá dìde lẹ́ni ta ní ẹ̀yin Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams pé kidnapper nìyín, pé kidnapper nìyí, ṣé kò tó bẹ́ẹ̀? Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Fódìdí ọdún 8, I repeat, odidi ọdún 8 Buhari náà fi pa ọmọ Yorùbá tẹ́ ẹ̀ gbi ẹ̀mí pínpín náà. Ó tún dáyé Tinubu tó tún jẹ́ Yorùbá, àti ẹ̀ mọ̀ pé Tinubu náà ẹ̀ mú lọ́tàá, torí a gbọ́ voice note yín tẹ́ ẹ ṣe lọ́jọ́ sí pé Tinubu fẹ́ pa yín, tó tún jọmọ yín ẹ̀ mú lọ́tàá. Táwọn Fúlàní bá wá dẹ́ǹsì, ẹ̀ṣẹ̀ wa máa mú wọn lọ́rẹ̀ẹ́, àbí ọmọ kóòtù òjìrè wà ń bẹ́ẹ̀ sìn tó jọmọ Yorùbá tó jẹ́ president, still yet ẹ̀ tún ní ẹ̀ tún lè take action, kẹ́kọ̀ọ́ take action, kẹ́ da gbogbo ẹ̀rú pé ah, ṣe bí ẹ̀yin ọba yìí náà lẹ fi ẹ̀yin Bọ́lá Ahmed Tinubu síbẹ̀ tẹ́ ní ọmọ wa. So now, ṣé ẹ máa wá lajú lẹ̀ kọ́ máa pa àwọn èèyàn wa ni? Kẹ́ tiẹ̀ fi yẹn challenge wọn, kọ́ tiẹ̀ gbé yín kí gbogbo ọmọ kóòtù òjìrè náà mọ̀ pé ìjà Yorùbá lẹ́jà. Ṣùgbọ́n ẹ̀ ń gbágbádá kiri sà. Eléyìí ó ṣọ̀rọ̀ èébú sà, mo kàn ní kí n sọ reality fún yín ni. Ẹ̀ ń gbágbádá kiri. Tí gbogbo àwọn ọmọ kóòtù òjìrè, kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ lẹ́ni, kí gbogbo wa bẹ̀ sí máa pariwo pé kidnapper ni yín, pé agbésùnmọ̀mí gidi ni yín. Òun lẹ owó tẹ́ ẹ gbà nígbà Buhari, nígbà tó fi pa gbogbo Yorùbá nígbà Buhari, òun lẹ ń ná lẹ́ni. Ẹ tútù bẹ̀rẹ̀ míì sí láti máa gbà míì lọ nínú ìjọba Tinubu pẹ̀lú àwọn Fúlàní bandit, because wọ́n ti mọ̀ pé àsìkò Yorùbá yìí náà fẹ́ blood everywhere, so that tí Fúlàní bá wá padà débẹ̀, wọ́n á ṣe final burial for everybody. Àwọn ọba ń tiẹ̀, wọ́n á lé gbogbo wọn dànù, wọ́n á gbadé orí wọn, wọ́n á gbá pẹ̀rẹ̀ lé wọn lórí, èyí tó bá wà láàyè ni o. So nínú ìjọba, nínú agenda wọn sì, ẹ tuntun jẹ́ ń bẹ̀, ẹ tuntun jẹ́ ń bẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ tuntun jẹ́ ń bẹ̀. Èyí tẹ́ ẹ gbà nígbà ayé kínní, òun lẹ fi ń bó dọ́là sójú àwọn oléré náà. Ní ayé ìgbà tí Tinubu sì, ẹ tuntun ṣe à á sọ pé ẹ tuntun ń jẹ nínú eléyìí tó ń lọ yìí náà, tó ń gbé copter fò kiri. Àwọn tó ra copter, owó burúkú ń bẹ lọ́wọ́ wọn tó lè fund àwọn agbésùmọ̀mí. Táwa bá jókòó, tá a bá sọ pé kidnapper ní bàbá, kò sí nǹkan tẹ́ lè fi wẹ̀ mọ́, pé owó tẹ́ ẹ ní, owó kidnapper ni. Iyì tẹ́ agbádá tẹ́ ẹ ń gbé kiri, agbádá kidnapper ni. Oúnjẹ tẹ́ ẹ ń jẹ, oúnjẹ kidnapper ni. Gbogbo nǹkan tẹ́ ẹ ń ṣe, kidnapper. Gbogbo àwọn tó ń kidnap, tó ń ṣe náà, ẹ̀ ń gba ransom, ẹ̀yin gan ń gba ransom nílẹ̀ kóòtù òjìrè. Wọ́n sọ odidi ìlú 30 di ahoro. Ẹ̀dẹ̀ tó ń sọ pé ẹ̀yin àti gómìnà wọn ẹ̀ communicate. Ẹ̀dẹ̀ tó ń sọ ń bẹ̀ pé gómìnà gbọ́dọ̀ fún yín láṣẹ láti lọ dojú ìjà kọ wọ́n. Ẹ̀dẹ̀ ẹgbọ̀pá àṣẹ, ẹgbà ọ̀pá àṣẹ lọ́wọ́ ọba bàbá Lamid Adéyẹmí, kọ́lọ́ ò fọ̀run kẹ́ wọn. Ẹ tún gbóṣe Ṣàngó lọ́wọ́ Àrẹ̀mọ Ṣàngó tí ẹ ṣe ń rí fáà síjọba, ẹ ṣe ń rí fáà síjọba. Ṣé ìjọba ló gbọ́pá àṣẹ lé yín lọ́wọ́? Ṣé ìjọba ló gbọ́pá àṣẹ lé yín lọ́wọ́ sà? Ṣé ìjọba ló gbọ́pá àṣẹ lé yín lọ́wọ́? Tí gbogbo wa bá sọ fún yín, tá a bá ń pariwo lórí social media pé kidnapper ní, ẹ lè wẹ̀ mọ́ sà, pé ẹ̀yin gan agbésùnmọ̀mí ni yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ tú ìlú 30, wọ́n tú mọ́ yín lórí. Still yet ẹ ṣì ń dúró dìjọba tó máa pàṣẹ fún yín, torí pé ẹni tó wà ń bẹ̀, inú yín ò dùn sí. So now ṣe ẹ lè gbégbèsè èyí tí inú yín dùn sí nígbà Buhari, ẹ mọye tẹ́ ẹ fi gbà, because ẹ dá sí, ẹ ti ti òṣèlú bọ̀, ẹ ti ti politics bọ̀. Ẹ Peter Obi bọ́lá ó wá lọ́jọ́ sí ẹ̀ endorse ẹ̀, ẹ ṣe gbogbo ẹ̀, gbé sẹ́kẹ́ni bíi pé Obi ni kó gba Lagos State, Obi ni kó di president. Ẹ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ là ń rí sàbẹ̀. Kò wá yẹ kó rí bẹ́ẹ̀, torí ìmùlẹ̀ àwọn alálẹ̀ tẹ́ ẹ ti gbà àti ọ̀pá àṣẹ àti oṣù Ṣàngó tó ń bẹ lọ́wọ́ yín, òun ló yẹ kẹ́ ẹ lò. Ọjọ́ sí àbínú àwọn èèyàn wa kan bínú sọ̀rọ̀ ẹ pé ẹ bínú sọ̀rọ̀ bàbá, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìbà Gani Adams, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Àwọn èèyàn ń sunkún lọ́tún, wọ́n ń sunkún lọ́sì. Ẹ wọ́n pa, wọ́n pokùnrin, wọ́n pobìnrin, still ẹ ṣe ẹ dẹ̀ sì jókòó, ẹ ṣe anything. Bàbá, ẹ gbóhùn sókè, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ àròlé, ẹ fún pé ẹ dẹ̀ kú gbìyànjú. Mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá pátápátá, mo dẹ̀ kí àwọn bọ́dà wa tí wọ́n pè lẹ́ẹ̀kan yẹn. Bọ́rọ̀ ẹ ṣe rí yẹn, bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí gan-an ni àwọn bọ́dà wa yẹn ti sọ yẹn. Kò sí nǹkan míì tẹ́ ẹ tó fẹ́ gbọ́ mọ́. Àròlé mi sọ pé kẹ́ má jáde lọ́la o. In fact, tí bá máa advice bàbá olóyè gan, mo lè sọ pé kí bàbá olóyè gan kó fi ọ̀rọ̀ Yorùbá sílẹ̀, because ṣé láwa Yorùbá yẹn gan fúnra wa, etí wa di, etí wa ó ti di. Torí tẹ́tí wa ò bá di lọ́wọ́ tá a wà yìí, mi ò rí nǹkan tí àwa ọmọ Yorùbá, mi ò rí nǹkan tá a sì ń dúró ṣe ní ká má sì bọ́ síta. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ Gani Adams sílẹ̀, ẹ jẹ́ ká fọ̀rọ̀ bàbá olóyè sílẹ̀. Àwa tá a jẹ́ Yorùbá gangan, tá a jẹ́ ọmọ Yorùbá gangan gangan gangan, kí la sì ń kìdí mọ́nú ilé fún? Èmi ti pé àwọn èèyàn, mo ti bá àwọn èèyàn mi sọ̀rọ̀ o. Ìwọ tí bá rí tó bá ń tẹ̀lé àwọn olóṣèlú, tó bá tún sọ pé ó fẹ́ tẹ̀lé àwọn olóṣèlú ọgbà ó kankan, á jẹ́ pé ìwọ gangan fúnra rẹ̀ agbésùmọ̀mí ni ẹ́. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, kidnapper ni wọ́n.
Pátápátá.
Gbogbo àwọn House of Rep, gbogbo senator, Wọn pátápátá.
Kidnapper ní gbogbo wọn. Kidnapper ni wọ́n.
Títí dé local government, títí dé council, gbogbo wọn yẹn pátápátá, kidnappers ni wọ́n. Kò sí kankan nínú wọn tó lè wẹ̀ kó mọ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wá fẹ́ sọ ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ di ilẹ̀ Haúsá, ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ sọ di north. Ọmọ Yorùbá làwa, ọmọ Odùduwà làwa, a ò kì í ṣe aláwùsá. Ẹ ok, ẹ wò ó sì, ẹ wò ó àròlé, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Tá a bá sọ pé à ń dúró de àwọn ọba wọn yẹn, dey play láwa o, dey play láwa o. Mo sọ̀rọ̀ kan lórí program yìí gbà kan pé ṣé bàbá olóyè ní ẹ̀tọ́ àti lọ́ọ́ máa dọ̀bálẹ̀ káàkiri pẹ̀lú nǹkan tí bàbá yẹn gbé sọ́wọ́? Ṣé ó ní ẹ̀tọ́ àti lọ́ọ́ máa dọ̀bálẹ̀ kiri, lọ́ọ́ máa bí àwọn ọba tó lè
Ó ní reason. Ó ní reason, ó ní reason tó fi rí bẹ́ẹ̀, torí ọjọ́ ọ̀la ni. Ìtàn yẹn á lè ṣe é kójọ dáadáa ni, á lè ṣe é kójọ dáadáa, because nígbà tó lóye jáde, Wọ́n ní kò wá bá wọn, wọ́n ní kò wá bá wọn pó da ṣe.
Ẹ sọ fún mi.
Tẹ bá wo ọ̀rọ̀ tí olóyè sọ nígbà tí bàbá wà lọ́dọ̀ ìlú, kí lorúkọ ẹ̀, Ọ̀wọ̀ tó wà lọ́wọ́, bàbá jẹ́ kó yé wọn pé, "À, ẹ má bínú bàbá, ẹ̀yin bàbá mi, ó yẹ kí n ti wá bá yín, ó yẹ kí n ti wá bá yín kí n tó ṣe bí eléyìí." Bàbá lu ọ̀rọ̀ yẹn, ó lu ọ̀rọ̀ yẹn pé ẹ má bínú, ṣùgbọ́n òun ti wá báyìí, òun ti wá báyìí, ẹ ṣe nǹkan báyìí fóun. So ó ní meaning, daddy mi, ó ní meaning, iṣẹ́ yẹn ní meaning, iṣẹ́ yẹn ní meaning.
Okay now, ah, okay, àtìgbà yẹn sì náà títí bá ṣe ń sọ̀rọ̀ yìí, situation yẹn tún worse sí ni. Ọ̀rọ̀ yẹn tún worse, ó tún worse sí ni. Kí làwọn bàbá yẹn, kí ni wọ́n, okay, ọdún mélòó, oṣù mélòó ló fẹ́ gbà wọ́n láti lè bá Tinubu sọ̀rọ̀ pé kán fi account bàbá yẹn sílẹ̀? Èmi ti ń sọ fún yín sẹ́ẹ̀, mo ní Tinubu tó wà níbẹ̀ yẹn tí ò ní àṣẹ láti lè sọ pé òun fẹ́ ṣí bọ́dà lẹ́kọ̀ọ́ kí oúnjẹ wọlé sílẹ̀ Yorùbá. Ẹ mọ nǹkan tí bàbá yìí ti sign torí pé ṣàfẹ́ ṣe 2027 iṣẹ́ a ti ẹ̀ gbọ́ pé ìyẹn gan ti first time nìyẹn. Gbogbo nǹkan táwọn Fúlàní dẹ̀ ń ṣe yìí torí ọ̀rọ̀ 2027 ni. Wọ́n fẹ́ wá dá wàhálà sílẹ̀ ní Yorùbá, ká má bàa rójú ráyè, ká má bàa rójú ráyè, ká má bàa rójú ráyè ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe wọ̀nyẹn. Gbogbo àwọn báyẹn dákẹ́, everybody ò sọ̀rọ̀, olóṣèlú ò sọ̀rọ̀, ẹ́ àwọn tó wà ní House of Rep wọn ò lè sọ̀rọ̀, àwọn tó wà ní Senate wọn ò lè sọ̀rọ̀, presidency ò lè sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá ṣàkún presidency tí wọ́n lẹ́nu tó wà ńbẹ̀, gbogbo wọn dákẹ́ síbẹ̀, àwọn governors dákẹ́. Ẹ́ àní Fúlàní ti wọ everywhere pé wọ́n fẹ́ pa ọ̀tá Odùduwà àrùn ni, gbogbo everybody dákẹ́.
Wọ́n ti wà lẹ́kọ̀ọ́, wọ́n ti wà ní everywhere, wọ́n ti wà ní Oǹdó, wọ́n ti wà lẹ́kìtì, wọ́n ti wà ní every part of the Yorùbá land. Everybody dákẹ́. Àwọn àti olóyè síwájú, kí bàbá olóyè lọ jókòó ẹ̀, kó lọ jókòó táwọn family ẹ̀ ibikíbi tí wọ́n bá wà, kó fi ọ̀rọ̀ Yorùbá sílẹ̀. Tó bá jẹ́ pé kó fẹ́ jẹ́ kó run Yorùbá dànù ni, kó jẹ́ kó run everybody. Ọ̀rọ̀ pé ẹ tẹ ọba kan tó bá ṣe kíní kan á sọ̀rọ̀ nípa ẹ̀, àṣìsọ ọ̀rọ̀ ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n sọ fún yín, tí wàhálà bá ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ lọ rí tó lọ rí bákan bákan, kò sẹ́ni kankan tó máa ta ló fẹ́ ráyè máa sọ story pé ẹnìkan ló wà bẹ́ẹ̀ tí kíní kan fi ṣe báyìí nígbà tó bá ti forfeit everything. Ta ló fẹ́ máa sọ yẹn pé ọba kan tó ṣe wọ́n á sọ kíní kan nípa ẹ̀? Tinubu tá à ń sọ̀rọ̀ nípa yìí, kò sí nǹkan tó kan Tinubu pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, kò sí nǹkan kan tó kàn án. Bó ṣe ní gbogbo ayé ṣe máa já tiẹ̀ nìkan ló ń wà áfà. Bọ́mọ ẹ ṣe fẹ́ di gómìnà Lagos State ló wà áfà. Ẹ wo nǹkan tí ọmọ ẹ̀ Ṣadé ń ṣe káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta tó lọ́ fìyàn joyè ní Edo State.
Lẹ́dọ̀ àwọn èèyàn refuse ẹ, wọ́n ní kò sí ní tó jọ ọ́, wọ́n refuse pé kò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ dánrú ẹ̀ wò.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣèbí wọ́n ti padà wá bẹ́ẹ̀. Ṣèbí wọ́n ti padà wá bẹ́ẹ̀. Ó dà ìpẹ́ sí rí fídíò yẹn. Ṣèbí àwọn obìnrin Ẹ̀dó ti padà wá bẹ́ẹ̀. À ń sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, àwọn sọ pé kìíní ókè ń bọ́lé àwọn bàbá àgbàlagbà. Ẹ wo nǹkan tó àfáà yẹn sọ, àti ẹ̀dúpẹ́ pé àti ẹ̀rú àfáà yẹn tó dìde tó jáde bọ̀. Lóòótọ́, ìgbà tó ń sọ̀rọ̀ ní lálàkọ́kọ́, àwọn àfáà ń try láti claim pé after all o, àwọn o, ọmọ ìyá wọn nínú ẹ̀sìn òun làwọn Fúlàní. Kí ló kan Fúlàní? Àlélẹ́ ìṣojú wa. Fúlàní ò ní béèrè pé ṣé Muslim náà àbí Christian. Gbogbo àwọn tó bá ti rí níbẹ̀ yẹn, wọ́n fẹ́ pa wọ́n run ni, kọ́ńdẹ̀ gbalẹ̀ wọn, kọ́ńdẹ̀ máa extract mineral resources tó ń bá níbẹ̀. Wọ́n fẹ́ run everybody dànù ni. Gbogbo wọn wá dákẹ́, wọn ò sọ̀rọ̀. Gbogbo àwọn bàbá yẹn dákẹ́, wọn ò sọ̀rọ̀. Àní gbogbo wọn ló ti ní empire sí outside ń bí. Gbogbo àwọn bàbá tẹ̀ ń wò wọ́n yẹn, gbogbo wọn ló ti ní empire, gbogbo wọn ló ti nílé síbí, gbogbo wọn ló ti àwọn ọmọ wọn, gbogbo wọn ló ti establish wọn síbí yìí. Ẹ́ àwọn sọ pé wọ́n fẹ́ gbalẹ̀ ẹ̀wọ̀n, kò nídìí ọ̀rọ̀ pé wọ́n tiẹ̀ máa lé ọba kúrò, wọ́n á gbápẹ̀rẹ̀ ní lórí kan, wọ́n máa pa everybody dànù ni. Kò sí nǹkan tó kàn wọ́n. Tèmi gbogbo àwọn leader aláùsá tí wọ́n pa gbogbo wọn dànù ni, tí wọ́n fi ẹ̀mí àti wọn síbẹ̀. Ẹ ní nǹkan tó ṣẹlẹ̀ ní Kogi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni, ẹ ní nǹkan tó ṣẹlẹ̀ ní Òkèní lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni tí gómìnà wọn fi àwọn Fúlàní yẹn joyè. Ẹ tí ì rí fídíò yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ̀yin náà ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ṣèbára ẹni, ṣèbára nǹkan tá à ń sọ ẹni. Òkè tá a bá ṣe sọ pé òkè Kogi o, pé North Central ni, kí ni distance tó wà láàrin Kogi, Òkèlè àti Kàbà àti ilẹ̀ Yorùbá tí wọ́n tún gba àwọn Fúlàní láàyè ńbẹ̀ yẹn, tí wọ́n tún fi wọ́n jọba, àní wọ́n fi wọ́n jẹ ọba nínú ìlú.
Gbogbo bẹ̀ yẹn, ilẹ̀ Yorùbá ni gbogbo bẹ̀ yẹn. Kogi State, ilẹ̀ Yorùbá ni. Àwọn baba ńlá baba wa ló tẹ gbogbo bẹ̀ yẹn dò.
Wọ́n dẹ̀ wá ń sọ pé kínní ẹ a ní Ìlọrin, Ìlọrin tèmi ti lọ sí school, ẹnìkan á máa sọ fún mi pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Òkè ìgbà tó ti rí bẹ́ẹ̀ yẹn, Babangida òun ló ṣe awúrúmọjẹ yẹn tó pín gbogbo tó pín sí North Central. Tẹ bá kúrò nílọrin, tẹ ń travel lọ sí Ìlọrin, tẹ ń travel lọ sí Súlèjà láti Ìlọrin, ẹ mọyì ìlú tẹ máa rìn ní, ẹ mọyì ìlú tẹ máa kàn ní láti Ìlọrin kẹ tó dé Mọ́kúá, from Mọ́kúá to Jẹ́bà, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ wá ń sọ pé Ìlọrin is Hausa land. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ́ báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ́ àwọn ọmọ Yorùbá, ọwọ́ wa ló kù sí o. Mo ń sọ fún yín, àròlé bàbá tẹ́ntẹ́n, tí gbogbo ọmọ Yorùbá bá dìde lónìí, tá a bọ́ síta, tá a block everywhere, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ mọ́ ní South West.
Bẹ́ẹ̀ni, I shut everything down.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ mọ́. Gbogbo eléyìí tá a kàn ń sọ pé ẹ kíní kan yìí, wọn ò tí ì ready. Tán bá ready, olóyè á mọ̀ pé wọ́n ready. Ọmọ Yorùbá ò tí ì ready, àwọn ọba ilẹ̀ Yorùbá ò tí ì ready. Wọ́n fẹ́ jẹ́ kán pa half of Yorùbá kó tó di pé bí wọ́n máa ready. Nǹkan tèmi rí bẹ́ẹ̀ nìyẹn.
Á dẹ̀ ti á tún ti wá bọ́ sórí, wọ́n ti ń pa gbogbo àwọn jagunjagun ìlú.
Mo sọ èmi ti sọ mo ti Àwọn tó bá ti lè sá lọ, kó sá lọ.
Wọ́n ti gbogbo àwọn jagunjagun ìlú tó ti tú yẹn báyìí náà ti padà.
Ẹ́ wọ́n ṣe oríṣiríṣi. Àwọn bàbá yẹn dẹ̀ já, wọ́n dákẹ́ síbẹ̀, wọ́n dákẹ́ sáàfin wọn. Ẹ́ mò ń wo ìwé ọ̀fàdó, gbogbo wọn dákẹ́. Àwọn bàbá àgbàlagbà yẹn, wọ́n dákẹ́, wọn ò sọ̀rọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ńlọrin. That is to say, ṣé kò yẹ káwọn aráàlú gan ti máa ní sense pé ó dàbí pé àwọn tó ń pè ní ọba wọn yìí, wọn kì í ṣara ẹ o? Òkè kọ́ wá sọ pé irú Èkìtì bẹ́ẹ̀ ni nǹkan yẹn ti ṣẹlẹ̀, kí ni wọ́n fẹ́ sọ? Ẹ́ kọ́ bọ́ sírú Ìkẹrẹ́ yẹn sì kọ́ bẹ̀rẹ̀ sí pa everybody tó ń bá rí ní Ìkẹrẹ́ Èkìtì bẹ́ẹ̀ yẹn.
Ẹ́ ọ̀ Ìlàwẹ̀ ọ̀ anywhere. Ṣégbà yẹn ni wọ́n tó fẹ́ dìde? Kó fi bàbá olóyè sílẹ̀, kó ibùn kó fi Gani Adams sílẹ̀. Ókè, ó ti jo ìyàwó òdì, kò lè gbẹ́dì, ẹ fi sílẹ̀. Ọwọ́ wa ló kù sí, ọwọ́ wa, ọwọ́ àwọn ọmọ Yorùbá ló kù sí. Àwa ní ká jáde, ká block everywhere, ká sọ pé no, enough is enough. Ó dìgbà yẹn la tó máa mọ ibi tá à ń lọ. Ọba tí ò bá wá support nígbà yẹn, ìjòyè tí ò bá wá dìde, àá ti mọ̀ pé eléyìí ọ̀tá wa ni. Àwa gangan ni ká gbé ẹrù wa níbi tó ti wúwo. Àwa ni wọ́n ń pa, àwa ni wọ́n fi ojú pọ́n. Ẹ wò ó sì báyìí, gáàsì títí wọ́n ẹ́ Tinubu lòún ṣèjọba.
Ó ga, ó ga. Ọmọ wa ni o, ẹ kó lẹ̀kẹ̀ sí díẹ̀ o, ẹjọ́ débẹ̀ o, á ṣe dáadáa o.
Ó ń sọ̀rọ̀ ìbò 2027. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní 2025.
Tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
Àgbà ilẹ̀ Yorùbá yẹn gbọ́.
Ó ga o.
Ọ̀rọ̀ rúrùn tó bá sọjọ́ sọ́njọ́ yẹn, àwọn bàbá tó yẹ ká ti dá sídìí sí lára, ká ti fi òkò fọ́ orí ẹ̀ dànù. Irú Ọbásanjọ́ yẹn kò yẹ kó tún máa bọ́ síta kó máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ibi tá a jẹ́ pé kinní ni àtàwọn àti gbogbo sọ̀pọ́tà wọn, ó yẹ ká ti rán gbogbo wọn lọ sọ́run. Má jà gbọ́ òsì mẹ́. Kí èèyàn làwọn wọn yẹn. Ilẹ̀ Yorùbá wá rí bó ṣe rí yẹn, a lè lọ sóko, a lè lọ sódò, a lè jáde, a lè wọlé. Gbogbo àwọn tó wà lókè òkun, ẹ tì wọ́n pa síbẹ̀. Àwọn tó wà nílé wọn ò lálàáfíà. Àwọn tó wà lókè òkun ò lè wálé. Èyí tó bá rọ́jú wálé á dó sèkó, àwọn aránṣẹ́ séèyàn tó wà lábúlé. Àtàwọn olórí burúkú náà tó wà lókè òkun tó jẹ́ pé wọn ò ní kéré oko délé, tó wọ́n support ìjọba Tinubu, tó wà lókè òkun bì, tó ń kó ọmọ àtìyàwó wọn síbí, tó wá support Dáadáa.
Káwọn fúnra wọn ò lè lọlé o.
Mò ń gbọ́ program Koiki ní èyí tó ṣe níjẹta àbíjọ́ wo ni, tí woman kan sọ pé ẹ tó ń sọ̀rọ̀ mindset, olórí burúkú woman yẹn, ó jókòó sáà abroad, ó ń sọ̀rọ̀ mindset nílẹ̀ Yorùbá. Kò ṣe kó yàwó, kò ṣe kó àwọn lọ sílé, kó lọ máa káwọn ọmọ ẹ lọ máa sọ̀rọ̀ mindset níbẹ̀. Wọ́n máa ṣe òní já fún yẹn mi mọ́rọ́ èèyàn tó jẹ́ tí ò ní kóró èké délé. Ó jókòó sí abroad bí ó sọ̀rọ̀ mindset gidi. Aláwọn olórí ò ṣe dáadáa. Ṣé abroad tó ń wà yẹn, ṣé àwọn olórí tó ń ṣèjọba lé wọn lórí ń bì, ṣé wọn ò ṣe ẹ̀tọ́? Kò sẹ́ni tí ò ìlú òyìnbó táwọn èèyàn wà yìí, kò sẹ́ni tí ò ní ẹ̀mí burúkú tí ò fẹ́ ṣe nǹkan tí ò dáa, tí ò fẹ́ break law. But òfin, mo gbọ́ tí ìkan lára àwọn ọmọ Koiki sọ fún pé, "Madam, òfin ni wọ́n máa fi ń ṣèlú." Ó ń takò bọ̀bọ́ yẹn, ó ń sọ̀rọ̀ mindset. Ta ni ò fẹ́ ṣe wèrè? But tó bá ti rántí pé òfin wà, wà á tí wọ́n mọ ẹ bá ṣọ. Àní kò sófin Nàìjíríà. Mi ì l'opportunity àti pè sí program yẹn jọ yẹn ní TikTok kí n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ọlọ́pàá ti gbá etí ẹ̀ rí? Kí ọlọ́pàá dédé gbá etí ẹ̀ rí lókè òkun tó wà níbí? Ní Nàìjíríà, ọlọ́pàá lè dédé gbá etí ẹ̀. À ń sọ pé lóòdà àwọn àjòkó sókè òkun, wọ́n máa kó bá àwọn tó wà nílé.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun. Ẹ má bínú, ìpè yẹn, ìpè pọ̀ lóríṣiríṣi. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún gbẹlòmíì láàyè. Ẹ ṣé brọ́dà mi Mr Johnson, ẹ ṣeun. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan sir, kẹ ní wonderful day. Ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun. All right sir, thank you. Ẹ gbóhùn sókè o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o. Ẹ gbóhùn sókè o, ẹ ti wà lórí ayélujára o. Gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o. Ẹ ṣeun dádì mi, ẹ gbóhùn sókè.
Hello sir.
Ẹ gbóhùn sókè.
Ṣẹ́ni kan tó ṣẹlẹ̀ ni pé wọ́n yẹn Gani Adams under mo wà tẹ́lẹ̀.
Under Gani Adams lẹ wà tẹ́lẹ̀.
Ẹ̀ẹ́dẹ́ mo wà tẹ́lẹ̀ ní Mushin.
Ẹ gbóhùn sókè sir.
Àjọ ń ṣe OPC ń bẹ́ẹ̀ ń gbà yẹn ni tó ti ń sìn.
Ok sir.
Wọ́n ní ìlú ìmàdà, ìlú ìmàdà, bọ́n ṣe ń sọ nìyẹn. Títí gbogbo ọdún fi lọ gba, wọ́n fi délẹ̀ lérí. Ó ń fi wá rúbọ ni, ó ń fi Oòduà, àwọn ọmọ Oòduà rúbọ ni. Tó ti yé ń sà, ó fi wá rúbọ. So ó dẹ̀ ti jẹ́ kínní nìyẹn, kò lè jà fún Yorùbá because gbogbo àwọn all South West, gbogbo ẹ̀ ló gba owó security alert lọ́dọ̀ àwọn each state of Yorùbá land.
Àṣírí mi ilẹ̀ tó ń gbọ́ yìí o, ẹ̀yin olólùfẹ́ mi.
Ó gba security allowance ló ń gbà lọ́wọ́ wọn, ó ń lọ sẹ́kọ̀ọ́, ó ń gba security allowance.
Ó ń wá sí Ogun State, ó ń gba security allowance. Ó ń lọ sọ́ṣun, ó ṣe ọ̀dọ̀ àwọn governors ẹ̀, bó ṣe ń gba security allowance lọ́wọ́ wọn nìyẹn. Ṣó ti yé sà? Tí bá parọ́, kílẹ̀ kó mú mi.
Ẹ́ẹ̀!
Oòduà ni.
Ẹ tún ṣépè tó bá jẹ́ pé irọ́ lẹ pa.
Yes.
Ọmọ Oòduà, ọ̀rọ̀ rèé o.
Àjọ ṣe Oòduà ní. A lọ sétí òkun, àìmọye àwọn tó ń gbà lọ́wọ́ wa lótí òkun, tó lọ sínú ṣáìn ṣáìn, tó fi rúbọ níbẹ̀. Ṣó ti yé sà? So Gani Adams kò níṣẹ́ kan tó fẹ́ ṣe, kò sí kan tó fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá. Kò sí ilẹ̀ ìjọba kan ń gbẹ́kẹ̀lé, ẹ̀kan ń gbẹ́kẹ̀lé ni. Gbogbo owó tó bá gbà, owó tí Jonathan fún wa ń gbà yẹn tó fi sọ pé a lọ ṣọ́ pipeline, olóyè tó gbà lọ́wọ́ Jonathan. Ṣó ti yé sà? Ó dẹ̀ wà ń bẹ, ẹlẹ́dàá dẹ̀ mọ̀ bó ṣe wà ní sìn, òun ló jọ̀wọ́ tó jù ń bẹ̀. Àwọn coordinator kankan tó bá fún lówó, ó ní tó bá fún lówó lé ní lọ́sẹ̀ yìí, tó bá máa di another náà, wọ́n máa sọ pé Gani Adams fẹ́ yí ẹ̀yìn òkú bàbá ẹ̀ padà. 20,000 tó bá fún wọn, ó máa gba ìlọ́po ẹ̀ padà lọ́wọ́ wọn. Ló ti yé sà? Oòduà gọ́gọ́ ní mí, Oòduà ní mí tọkàntọkàn. Tó ti yé sí? So ẹ jẹ́ kí Sunday Igboho, ẹ jẹ́ kó máa continue bó ṣe ń ṣe lọ. Tó ti yé sà? Ẹ má gbẹ́kẹ̀lé, ó máa máa yí yín ni, ó máa yí yín yí yín báyìí ni. Ó máa máa yí wa ni pé òun máa ṣe nǹkan, òun máa ṣe nǹkan, irọ́ ni, kò ní ṣe anything. Tó ti yé sà? Kò ní ṣe anything. Ó ti ìgbà tí àwa ń struggle tí ò sí kankan lọ́wọ́ ẹ̀, àmọ́ báyìí fẹ̀mí jíkú fúngbà yẹn. Àmọ́ tá a fẹ́ jẹ báyìí fẹ̀mí jíkú fún un. Ṣó ti yé sà? So kò sí kankan tó fẹ́ ṣe. Àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀, ó fi wá ń rúbọ ni. Yes, ó fi wá ń rúbọ ni. Ó fi wá ń rúbọ ni. Bọ̀bọ́ kan wà ń bàdàn gbà yẹn, nígbà tó ń lọ sáré gidi, bọ̀bá ti pa sáré gidi, bọ̀bọ́ yẹn ló gba Gani Adams lẹ̀. Ó jókòó sí ẹ̀yìn bọ́mbà mọ́tò tó bẹ̀ sí fáyà títí títí tí tó fi gbé Gani Adams escape. Tó ti yé sà? Kò sí nǹkan tó fẹ́ ṣe. Àwa káyọ̀ Yorùbá Nation kó lè dúró, ẹ jẹ́ ká parapọ̀, kí gbogbo wa ká parapọ̀, ká ẹ fi Gani Adams sílẹ̀.
Ká fi sílẹ̀.
Kò lè ṣe kankan fún wa. Wọ́n fi sílẹ̀ wá bá ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú takuntakun.
Ẹ ṣeun, dádì mi.
Mo máa ń rí gbogbo ìlàkàkà tẹ́ máa ń ṣe ń bẹ̀ yẹn.
Ẹ ṣé o. Àṣẹ o, àṣẹ o, bàbá mi.
Mo máa ń rí ìlàkàkà tẹ́ máa ń ṣe.
Àṣẹ o.
Á ṣe é ṣe o.
Ẹ ṣeun o, bàbá mi, ẹ ṣé o, ẹ ṣé o, thank you. Ẹ̀yin èèyàn wa, ṣe gbọ́ wípé ńgbà tí wọ́n lọ sí Arigidi nílùú ẹ̀, wọ́n ní wọ́n fẹ́ pa síbẹ̀, pé ọpẹ́lọpẹ́ brọ́dà wa kan láti Ìbàdàn. Ah, kí ló wá lóde tó fi jẹ́ pé jagunjagun wá pọ̀ nìbàdàn bíi eléyìí ganan? Ẹ̀yin Ìbàdàn, kí ló dé ganan tó fi jẹ́ pé Ìbàdàn, àwọn akíkanjú, àwọn alágbára ń bẹ ń bẹ? Ah, ẹ̀yin Ìbàdàn, kí ni, ṣé ó ní nǹkan tó Oòduà gbé fún yín ni? Ẹ̀yin ará Ìbàdàn, ṣé ó ní nǹkan kan tí Oòduà gbé tó gbé sí Ìbàdàn yẹn ni? A sọ̀rọ̀ nípa Balógun Ọdẹ́rìnlọ náà pé òun ni ò jẹ́ kí ogun ó ti kó òun ló jẹ́ kí àwọn ọba sì máa dádé lẹ́ni. Otherwise, láwà nílẹ̀, everybody bá máa wé Fúlàní ìbá ti gba everywhere. Kí ló dé, ẹ̀yin ará Ìbàdàn? Ẹ ṣé mi kò ní wá sọ́dọ̀ yìí wá kọ́ oògùn díẹ̀ báyìí? Ẹ̀yin èèyàn wa, wọ́n ní Arigidi ni wọ́n bá ti finish arákùnrin wa yìí sí, pé ọpẹ́lọpẹ́ ọmọ ogun kan nílùú Ìbàdàn, wọ́n lòun ló jókòó sẹ́yìn bọ́mbà mọ́tò tó bẹ̀rẹ̀ sí ní yin ìbọn títí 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 títí. Ẹ mọ̀ pé ẹni tó bá yin ìbọn náà kìí kò sí ni wọ́n á fẹ́ yìn náà níbọn tí tó fi escape dìmánà yìí. Àwọn kan sọ wípé bóyá torí pé ẹ jẹ́ ẹ kọ̀ jẹ́ ẹ kọ̀ ẹ jẹ́ ń sinmi lórí ìyẹn. Ẹ̀yin èèyàn wa, ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ now. Ìbà Gani Adams, bàbá, mo tún padà wá láti bá yín sọ̀rọ̀. Mo sọ, mi ò pè yín fúkú, mi ò pè yín fárùn, mi ò pè yín fàìdáa, kó lè dáa ni mo pè yín fún. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tí gbogbo àwọn ọmọ kóòtù òjìrè bá jáde, tá a bá sọ pé bandit nìyín, mo ní kò sí nǹkan tá ẹ lè fi wò ó. Tí gbogbo àwọn ọmọ kóòtù òjìrè bá jáde, tá a bá sọ pé kidnapper nìyín, dádì, ẹ lè wẹ̀ mọ́sà, torí pé àwọn ìwà tí ẹ ń wù, tẹ́ ẹ wù sí ilẹ̀ kóòtù òjìrè, ẹ gbà pa àṣẹ lọ́wọ́ Àrẹ̀mọ Ṣàngó.
Ẹ lò ó, ẹ gbọ̀pá àṣẹ lọ́wọ́ bàbá wa Adéyẹmí. Síbẹ̀síbẹ̀ ṣe ń dúró de pé kí ìjọba ó wá fún yín láṣẹ. Odidi ìlú bíi 30 túmọ̀ yín lórí. Ẹ dẹ̀ sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lẹ jẹ́. Ìgbà wo lẹ wá fẹ́ jagun? Ẹlẹ́ẹ̀lẹ́ jagun kéékèèké. Ogun ńlá délẹ̀, ẹ tún béèrè àṣẹ lọ́wọ́ ìjọba. Ẹ jẹ́ n gbé aago tí ẹ jẹ́ n gbé aago yìí, ẹ jẹ́ n gbé aago yìí. Bàbá yìí ní bá a sọ̀rọ̀ dọ̀la mẹ́ta pé Gani Adams ò ní dáhùn o, pé kò ní dáhùn. Ẹ gbóhùn sókè, gbogbo àgbáyé ló fẹ́ gbọ́ yín pátápátá. Ẹ gbóhùn sókè o, orí ìkànnì Àròlé Bàbá 1010 TV lẹ́wà o. Gbogbo ọmọ kóòtù òjìrè ń gbọ́ yín.
Adẹ ń pè látàárọ̀.
Ẹ má bínú, ìkọ́ ọ̀pọ̀ ni, ẹ má bínú dádì mi, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣeun, ẹ foríjì mí.
Ọ̀rọ̀ tèmi máa yà síbi bòmí púpọ̀ jù. Ṣẹ̀rí alákọ̀ọ́kọ́ náà, kọ́là kan sọ̀rọ̀ tọ́láwọn bá Gani Adams ṣiṣẹ́ tí wọ́n sọ ń gbà yẹn, máa sọ sí ọ̀rọ̀ kọ́là yẹn.
Okay sir.
Ẹ̀ máa dẹ̀ sí sọ sọ́rọ̀ bàbá tó sọ láìpẹ́ yìí.
Okay sir.
Ṣẹ́rí ní alákọ̀ọ́kọ́, ohun tí kọ́là yẹn sọ nípa pé à ń wo gbogbo ẹ̀ tó dẹ̀ sọ díẹ̀, kì í ṣe pé bóyá wa ń yá jù sórí ọ̀radé o, àmọ́ ó jọ gàté kò jọ gàté, ṣé kò wá fẹsẹ̀ ẹsẹ̀ méjì múlẹ̀ báyìí? Nígbà tí olóyè wà nínú ìṣòro, ọmọ Ọ̀yọ́ làwà, kò yé yín, ọmọ Ọ̀yọ́ lèmi, so ọmọ Àtìbà lèmi.
Kárí bàbá mi, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀ o.
Àwa ọdẹ ìdílé ọlọ́ba lèmi ti wá, bọ́tà lè máa fi yẹn máa pariwo lórí social media.
Ẹ ṣeun dádì mi.
Bọ́tí nǹkan tí máa sọ ní pé ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀ ẹ̀. Even àwọn àṣìṣe díẹ̀ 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 tí bàbá wa Aláàfin ṣe, ìgbà tó yá, ọlọ́mọ yẹ kí ọwọ́ ayé múyàn ní àwọn àṣàṣì kéékèèké náà. A dúpẹ́ pé a ti tún bẹ̀ ṣe ṣá.
Olúwa ṣeun, inú mi gan dùn, èmo inú mi dùn bàbá, inú mi dùn. Ẹ rí i pé gbogbo ẹ ń lọlẹ̀ báyìí sí, everything ń lọ bó ṣe yẹ kó lọ. Àwọn àgbààgbà gan náà tuntun ń forí balẹ̀ forí adé.
Térò bá pọ̀ tó bá ń du oyè, tó bá bọ́ sí ẹni tí ò yẹ kó bọ́ sí lọ́wọ́, ta dẹ̀ mọ̀ pé èèyàn gidi ni, tó wá bọ́ sí àwọn tó já àwọn ta, àwọn náà máa fi náà. So kọ́lọ́ máa fi yẹ̀yẹ́ wálẹ̀, kágbára àwọn ọ̀tá má kà wà ní.
Àṣàsí.
So a dúpẹ́ lórí ìyẹn náà àti yanjú ọ̀rẹ́.
Ó lágbára.
Náà àtọwọ́ adé o tó jọba wa o àti Ọ̀nìrìṣà o tó jẹ́ olórí ládéládé o, màá kó gbogbo ẹ̀ papọ̀.
Olúwa ṣeun.
Náà nígbà tó lóye wà nínú ìṣòro, ìgbésẹ̀ àwọn bàbá yìí, àárín wọn kọ́ jáde kọ́ fọ́kọ́ sá sórí íńtánẹ́ẹ̀tì kọ́ pariwo. Bàbá Akíntóyè, bàbá 80 something, 90 something ló ń dìde, ló ń rìn káàkiri. Kí náà ní sọ? Kí ni Aláàfin sọ? All of them, they all just keep quiet. So tí kọ́là yẹn bá sọ nígbà yẹn pé èèyàn gbọ́dọ̀ fara dé gbogbo àwọn ọba yẹn, ó rí ọ̀rọ̀ sọ̀nà.
Ṣé bàbá mi Yorùbá la fẹ́ ló ń sọ̀rọ̀ yìí sà? Bàbá mi Yorùbá la fẹ́ kọ́ ló ń sọ̀rọ̀ yìí?
So gbogbo àwọn nǹkan tí wọ́n sọ nígbà àwọn náà ráwọn ọ̀rẹ́ sọ, but kí àtúnṣe lè wà òun ni kókó.
Ẹ ṣeun.
Then nípa tí à ń dúró de Gani Adams, ẹ má jẹ́ ká dúró de Gani Adams. Kọ́là kan sọ̀rọ̀ tán sí ṣe rí àwọn Yorùbá, ẹ̀rù wọn bà mí. Ní alákọ̀ọ́kọ́ náà, kí olóyè kó lọ jókòó jẹ́. Ẹ̀gbọ́n títí wa ni Olóyè, gbogbo ibikíbi tá a bá ti ń gbọ́ wa, ẹ lọ jókòó jẹ́.
Kí wọ́n lọ jókòó jẹ́.
Tán bá ibi tán bá pa wọ́n dé, àwọn fúnra wọn gan tó jẹ́ àwọn masses fúnra wọn, what was their movement? Ibi tí Yorùbá lábòsí dé, bọ́n ṣe ń pa wọ́n tó, wọn máa fọ́ká sí títì.
Wọn ò fọ́ká sí títì.
But tó lè bá sọ nǹkan kan sìn àbí tó ṣe nǹkan kan, ẹ máa rí wọn tó máa pọ̀ bìbà lórí íńtánẹ́ẹ̀tì, tó máa sọ oríṣiríṣi.
Ẹ wọ́n á jáde síta, wọ́n á lọ́rọ̀ ẹ ti pọ̀ jù.
So téèyàn bá kàn ń pariwo pé èèyàn ń jà fún, ẹ jẹ́ kí wọ́n pa ṣégè nu wọn dáadáa. Àwọn tó wà ní Kwara, ṣé population Kwara ṣé 1,000 ni wọ́n ni? Àwọn population Kwara ti òkè òkè kíní tọ́lọ́pàá yìí gan, àwọn yòókù tó wà ńbẹ̀ tó bá tún jáde lẹ́kọ̀ọ́, ara àwọn tó ti escape tó bá tún jáde níbikíbi tó bá escape sí, wọ́n á gbọ́hùn wọn náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gbọ́hùn wọn náà. So what are they waiting for? They are still waiting for ẹni ẹlẹ́ni kó máa sáré káàkiri. Ṣé wọn ní family tiẹ̀ ní Germany ni? Ẹ̀gbọ́n mi, ibikíbi tá a bá wà, ẹ lọ jókòó, ẹ lọ jókòó yín jẹ́ olóyè, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká máa bá a lọ. So àrólé, ẹ máa bẹ́tò lọ.
God bless you, my brother. God bless you, my brother. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín, ẹ pẹ́ fún wa o, Oòduà gbè wá o, ẹ ṣeun o bàbá mi. Hey, ẹ̀yin èèyàn wa,